الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه. نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن ضل لن يجد من دون الله وليا مرشدا. أشهد أن لا إله إلا الله الواحد القهار، إله الأولين والآخرين، رب الدنيا والآخرة. وأشهد أن عبده ورسوله محمدا بعث بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون، وعلى آله وصحبه الأبرار، وعلى كل من استنى بسنته، من استنى بهديه إلى يوم المعاد. Adá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a sì fi ògo fún Ọlọ́run. A jẹ́rìí pé Ọlọ́run ọba tí ò lórogún ni, kò sí lọ́bà kan. Òun ni ọba alágbèyèlé, òun lọ́ba tó láyé àti gbogbo ohun tí ń bẹ nínú ayé. Nígbà tó ṣe pé òun náà ló ní ọ̀run àti gbogbo ohun tí ń bẹ lọ́run. Bẹ́ẹ̀ dá ó ṣe lu ayé ẹ̀ tí ò ní fi ṣe ayé lò, Ọlọ́run la ìlànà rẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ dá ó ṣe lu ayé títí ó padà sálìkì àmọ́ tí ò ní fi ṣàbámọ̀, ọba mi ò fi kan lẹ̀ ń bẹ̀ láì tàn mọ́lẹ̀ sórí rẹ̀. Àfi ọba yìí fi wá ṣọ́rí níbi aburú ẹ̀mí tó wà lára ọmọ ènìyàn àti aburú tí ń bẹ nínú iṣẹ́ tọ́ba ènìyàn ń ṣe. Àfi Ọlọ́run fi wá ràn lọ́wọ́ lórí gbogbo ohunkóhun. A sì wá ọ̀nà mọ̀ gidi léyìí tí ò ní tẹ̀sọ́tútù tí ò sì ní tẹ̀sójìtù lọ sọ́dọ̀ ọba adẹ́dá. Àwa tuntun bá àṣìṣe àmọ̀ṣe lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á bẹ̀ ọ́, tì wá lẹ́yìn o, fọ̀nà rí mọ̀ wá o, kó sì gba tuntun bá wa. A jẹ́rìí pé Ọlọ́run ìrẹ́ ló lórogún ló sì lọ́bà kan. Ìrẹ́ náà ni ọba olùfinimọ̀nà. Ọlọ́run má ṣe ṣìtánì ó rà inú ọkàn wa láéláé. Bá a ti jẹ́rìí ipò lórogún o sì lọ́bà kan, bẹ́ẹ̀ la jẹ́rìí pé òjíṣẹ́ rẹ̀ kẹ́yìn fún gbogbo àgbáńlá ayé ni Ànábì wa Muhammad jẹ́. Òjíṣẹ́ mi ò ní wá lẹ́yìn ẹ̀ mọ́ láéláé. A sì jẹ́rìí pànàbí jẹ́ gbogbo iṣẹ́ tó fi rán. Ó jẹ́ iṣẹ́ yìí lórí ìmọ́lẹ̀ gidi, ó sì fi àwa àlìwòmọ̀ rẹ̀ lẹ̀ lórí ìmọ́lẹ̀ tọ́mọ́gbò tó ṣe pé bẹ́ẹ̀ bá rí inú ẹ̀ lóru kò ní mẹ́ àtọ́ ń pórí inú ẹ̀ lọ́sàn-án. Bí wọ́n bá ti rí tiẹ̀ bẹ́ẹ̀, mọ̀ béèrè lọ́wọ́ ara rẹ̀ pé báwo ló ṣe ń rìnrìn ọ̀hún tó ti ríra rẹ̀ nínú ìmọ́lẹ̀ tí Ànábì wa Muhammad fi kalẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ àtọ̀rọ̀ rẹ̀ fánàbí wa Muhammad.
Atọrọ rẹ̀ fáwọn aráalé Ànábì wa Muhammad, atọrọ rẹ̀ fún gbogbo àwọn sábẹ́ Ànábì wa Muhammad, láwọn tí wọ́n dúró ti ànábì tí wọ́n sì gbá òdodo tánàbí mú wa. Atọrọ kẹ́yì fún gbogbo ẹni bá rìn lórí ìlànà tí ànábì fi kalẹ̀ fún aláyé. Ọlọ́run jẹ́ kí èmi àtẹ̀yin ká mọ̀ bẹ nínú ẹni tí ó rìn lórí ìlànà yìí tá à ní fi ṣàbámọ̀ láyé, tá à sì ní ṣàbámọ̀ níjọ́ ẹ̀san. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, mo kí yín ní oko ọlá oko ọlà lẹ́yìn tẹ́ nífẹ̀ẹ́ láti lè mọ gbọ́rọ̀ Ọlọ́run àti ìlànà tánàbí fi ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún àyẹn súnà Ànábì wa Muhammad. Tó Ọlọ́run ti ṣàyín lẹ́ṣà fún dáadáa yìí. Ṣètọ́nì tí máa ń bá ohun tó dáa jẹ́ òníra yìí nínú ọkàn yín, tó jẹ́ pé ẹ̀yẹ́ fi Sunna TV Yorùbá ńlẹ̀ nǹkan mi lẹ́yìn ó mọ̀ lọ wò. Mo kọ́ kí yín kú oríire, oríire yìí Ọlọ́run jẹ́ kó bá yín kalẹ̀ o. Mi náà tọrọ rẹ̀ fúnra mi, torí bátìkó ti wà yí ẹnikẹ́ni kọ́ ní dúró láti lè mọ gbọ́rọ̀ Ọlọ́run, ló nífẹ̀ẹ́ láti lè mọ gbọ́rọ̀ Ọlọ́run lọ́wọ́ tó ṣe pé ó lè máa ta báwọn náà, àmọ́ báwo ni ó ṣe túnbẹ̀ ṣe ni ó mọ rorí sí. Àwa kì í kú oríire, oríire yìí kó mọ̀ dúró lórí tí kó rán àwọn tí wọ́n wà pẹ̀lú yín lọ́mọ lóbìí lára lọ́rẹ̀ẹ́. Ẹ̀yin ọmọ ìyá ẹ̀sìn, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn tí asálámọ̀ síra wa, ìpàdé mi àtẹ̀yìn láti bí ọjọ́ mélòó kan lórí àwọn àsọlẹ̀ Ànábì wa Muhammad tí ìmáàmù Muslim kó jọ sínú tírà rẹ̀ náà là á fi nájú. Òní yìí náà orí bẹ́ẹ̀ náà tún ni. Àkọlé àwọn àdìsí tá a fẹ́ fi ṣèrántí fúnra wa lónìí, òun náà ni halul mu'mini fi dunya, ìṣesí tó gbàgbọ́ òdodo gbọdọ̀ wà láyé. Gbàkọlé yìí dáadáa, kọ́rọ̀ náà ò mọ́ dàrú gbà tá a bá ń lọ. Bọ́ ọ bá gbọ́rọ̀ yìí tó bá ríra rẹ̀ nú ẹ̀, ó béèrè lọ́wọ́ ra rẹ̀ pé yóò gbàgbọ́ òdodo ni ọ́. Àdìsí tí a mú wá lónìí, àdìsí méjì péré ni nínú àsọlẹ̀ Ànábì wa Muhammad tí ìmáàmù Muslim kó jọ sínú tírà rẹ̀. Nọ́mbà àdìsí àkọ́kọ́ òun ni 2956, 2956, 2956 ní tàkọ́kọ́, nọ́mbà àdìsí àkọ́kọ́ nìyẹn. Ìmáàmù yìí kọ́lọ́hún kí ó bá wa kẹ́ àti gbogbo àwọn ìmáàmù àgbà nínú ẹ̀sìn tíbi dórí àwọn ìmáàmù lọ́dọ̀ tiwa náà míì láwọn tí wọ́n dúró ti súnà Ànábì wa Muhammad ní tòótọ́. Hadathana Qutaybah bun Sa'id, ó ní Qutaybah bun Sa'id ó sọ báyìí fún wa pé hadathana Abdulaziz yaani ad-Darawardi, ó ní Abdulaziz òun náà sọ báyìí fún wa, gbogbo ẹ̀ náà ó sọ báyìí nínú àsọlẹ̀ Ànábì wa Muhammad ni wọ́n ń wí. Abdulaziz tí ń wí yẹn òun ní Darawardi, òun náà gba tiẹ̀ wá anilẹ̀ àlá láti ọ̀dọ̀ àlá àlá, òun náà gba tiẹ̀ wá láti ọ̀dọ̀ bàbá rẹ̀ náà òun náà gba tiẹ̀ wá láti ọ̀dọ̀ sàábí àgbà yìí, sàábí aládìs, bàbá oní àdìs, Abu Hurairah, kọ́lọ́hún kí ó yọ́nú sí i. Ìyẹn Abdulrahman bin Sakhar ad-Dawsi orúkọ rẹ̀ gan nìyẹn. Abu Hurairah sọ báyìí pé qala Rasulullahi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ìyẹn Ànábì wa Muhammad, kíkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ àti ọlá rẹ̀ àti orí tí ìtàn tọlọ́run kó máa jẹ́ tànábì wa Muhammad, kọ́lọ́n kó sì yọ́nú sí Abu Hurairah. Ó ní ànábì sọ báyìí, òjíṣẹ́ Ọlọ́run sọ báyìí, Ad-dunya sijnul mu'min wa jannatul kafir. Pé ilé ayé tá a wà yìí o, ọgbà ẹ̀wọ̀n ló jẹ́ fólùgbàgbọ́ òdodo. Wa jannatul kafir, aljanna ló jẹ́ fún kèfèrí. Àdìsí ẹlẹ́kejì wọ́n ní àdìsí 2959, 2959. Hadathani Suwaid bin Sa'id, Suwaid bin Sa'id yẹn ọmọ Sa'id, ó sọ báyìí fún mi. Hadathani Hafs bin Maisara, Hafs ọmọ Maisara òun náà sọ báyìí fún mi. Anila ala ana abi, òun náà gba tiẹ̀ wá látọ̀dọ̀ Àlá, tí Àlá òun náà gba tiẹ̀ látọ̀dọ̀ bàbá rẹ̀. Àdìsí yìí náà bí ìta kọ́kọ́ ni Abu Hurairah ló gba ìkejì yìí náà wá. Abu Hurairah wá sọ báyìí, anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala, ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, orí tí ìtàn kan tẹ Ọlọ́run kó jẹ́ tànábì wa Muhammad, ọlànàbí wa sọ báyìí. Yaqulu al-abd, ó ní ọmọ ẹni ó máa sọ báyìí ìpè máàlì máàlì, dúkìá mi o, dúkìá mi, dúkìá mi, owó mi, mọ́tò mi, ẹṣin mi, ilé mi, ọmọ mi. Innama lahu min malihi thalath. Yóò tiẹ̀ mọ̀ yí pé gbogbo tí ń jẹ́ dúkìá tòun mẹ́ta nìkan ni. Ma akala fa afna, èyí tó jẹ tọ́tán nínú oúnjẹ, àbómu ọtán nínú mímu, tó tọ́ dànù, tó gbọ̀nsẹ̀ rẹ̀ dànù. Aw labisa fa abla, àbówọ̀ ó lè jẹ́ bàtà, ó lè jẹ́ aṣọ títí ló gbó. Aw àtọ̀ fàkítánà, àbí bẹ́ẹ̀ kọ́, ó ṣe dáadáa nínú ẹ̀ fáwọn èèyàn, ó yọ zàká, ó ṣe sàrà, ó fúnni lẹ́bùn, wọ́n mọ̀ sí wa dhalik fahuwa dhahibun wa tarikuhu linnas. Ẹ̀rí yìí tó kù, ànábì sọ bí ó ti jẹ́. Báwo la ànábì sọ yìí tó kù? Ẹ máa tẹ̀lé mi lọ nínú ìpàdé wa tòní. Àdìsí alákọ̀ọ́kọ́ ta ni àdìsí di Aláwò gbà lọ́dọ̀ bàbá rẹ̀, tí bàbá rẹ̀ náà gbà lọ́dọ̀ Abu Hurairah ni. Ànábì ní ad-dunya sijnul mu'min, ilé ayé tọ́lọ́hún dá táwọn kan ti ń lò pọ̀ títí títí tó fi adórí àwa tá a wà nínú rẹ̀ lónìí nílùú yìí àti bòmíì kó sàjábẹ́ sánmọ̀ Ọlọ́run. Ànábì ní ọgbà ẹ̀wọ̀n ló jẹ́ fólùgbàgbọ́ òdodo, àlìjẹ́nà ni fún kèfèrí. Ọ̀rọ̀ yìí ó nídìí àwọn àlàyé tó sì yẹ kí ẹ lágbọ́yé rẹ̀ dáadáa. Àdóníyá, ilé ayé, ọgbà ẹ̀wọ̀n ni fólùgbàgbọ́ òdodo. Àwọn tí máa ń fẹ́ lágbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run àtàsọ́lẹ̀ Ànábì wa Muhammad púpọ̀ púpọ̀ ti béèrè béèrè lọ́dọ̀ àwọn àfa ńlá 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 tàná lórí àsọ́lẹ̀ Ànábì wa Muhammad pé àbáwo ló ti jẹ́? Ṣé tó mọ̀rẹ́ ni pé kí olùgbàgbọ́ òdodo má gbádùn láyé ni? Bẹ́ẹ̀ kọ́. Olùgbàgbọ́ òdodo láyé táyé yìí fi jẹ́ ọgbà ẹ̀wọ̀n fún, torí ọgbà ẹ̀wọ̀n o lè jẹun tó bá wù ọ́ mbẹ̀, o lè jáde nígbà tó bá wù ọ́, o lè kó láyè tí wọ́n bá fúyọ́ sí, o lè sọ̀rọ̀ tó bá wù ọ́. Bẹ́ẹ̀ náà nìgbésí ayé olùgbàgbọ́ òdodo láyé. Olùgbàgbọ́ òdodo o lè rí ohun tí ó wù ú jẹ, kò lè jẹ nítorí pé haramu ni, ó sì ń wù ú.
Ọkàn rẹ̀ ń fẹ́ jẹ kinní ọ̀hún, àmọ́ kò lè jẹ. Orí ohun tó fẹ́ mu tó sì ń wù ú láti mú, àmọ́ kò lè mú nítorí pé ẹ̀tọ́ rẹ̀ kọ́, haramu ni. Orí ilé tó fẹ́ gbé, àbóráyè tí ó gbé, tóun rò wípé ọkàn tòun ó balẹ̀ ńbẹ̀, àmọ́ àyè yìí ṣàyè ẹ̀, àyè aláyè ni, ẹ̀tọ́ rẹ̀ kọ́, kò lè gbé bẹ̀. Ó rọ̀rọ̀ tó lè sọ, onírọ́ tó lè pa fi gbára rẹ̀ ńlẹ̀, àmọ́ kò lè parọ́ ọ̀hún, torí tó bá parọ́ yìí yóò bà nǹkan jẹ́. Ó lè jóni, ó lè jọ́la. Ó kú sòdodo pé tí ẹ bá gé mi lọ́rùn, kí wọ́n gé mi lọ́rùn, òdodo ní sọ. Olùgbàgbọ́ òdodo nìyẹn. Onínú ẹgbẹ́ tó fẹ́ wọ̀, bẹ́ẹ̀ bá ti wọnú ẹgbẹ́ yìí, wọ́n ti fi àwòrán bí ó ṣe máa gbádùn lórí ayé fi hàn. Kò lè wọnú ẹgbẹ́ yìí torí ẹgbẹ́ òkùnkùn ni. Kò yàtọ̀ sẹ́wọ̀n fólùgbàgbọ́ òdodo. Olùgbàgbọ́ òdodo oríṣẹ́ nígbà tó kàwé bùṣe, nígbà tó kọ́ṣẹ́ tó mọṣẹ́ ìbùṣe, ọmọlé ọtí lóríṣẹ́ sí, ilé ìṣìná lóríṣẹ́ sí, kò lè ṣe nítorí pé ìwọ̀ ló jẹ́ fún. Ó ti ṣòwò tọ̀hún, ó ti ṣòwò tìín, gbogbo ẹ̀ ló dàrú mọ́ lọ́wọ́. Ọ̀nà òwò táfi hàn nísìnyí tó sì pé lákòókò yìí tí ò sì sẹ́ni tí ó mu lẹ́nu rẹ̀, àmọ́ kò lè ṣe tọ́rọ́ lọ́wọ́ bá yọ́nú sí. Gbèsè pọ̀ lọ́rùn olùgbàgbọ́ òdodo. Orí rìbá, olówó èlé tó lè yá, ẹ̀sìn ò jẹ́, ìmánì rẹ̀ ò gbà kó yá nítorí haramu ni. Tí yàtọ̀ sẹ́ni tó wà lẹ́wọ̀n kò yàtọ̀. Wa jannatul káfir, tó bá jẹ́ kèfèrí ni, gbogbo ohun tó bá wù ló lè jẹ, gbogbo ohun tó bá wù ló lè mu, gbogbo àrà tó bá wù ló lè dá, kò sówò tí ò lè ṣe, kò síṣẹ́ tí ò lè ṣe, kò síbi tí ò lè lọ, torí kò sí ohun tí ń kọ̀ fún. Ẹ wá jẹ́ àbíra wa. Ṣé ìtumọ̀ yẹn ni pé olùgbàgbọ́ òdodo ò gbọ́dọ̀ gbádùn láyé ni? Rárá o, rárá àti rárá. Olùgbàgbọ́ òdodo ó yẹ kó máa wà ní níwọ̀n ní gbogbo ọjọ́. Báraṣọ tó lè wọ̀, láṣọ tó dáa tó mọ́, kó wọ̀ pẹ̀lú àlà báwo ni Islam ti ní ká wàṣọ. Tó bá róúnjẹ tó fẹ́ jẹ lóúnjẹ tó gbádùn, oúnjẹ ọ̀hún wọn lóòótọ́, àmọ́ ohun tó tẹ́ lọ́rùn nìyẹn, kó tẹ́ra rẹ̀ lọ́rùn. Àmọ́ oúnjẹ ọ̀hún halalu ní nípìnlẹ̀, kò gbọ́dọ̀ jàjẹ́ àjẹjù níbẹ̀. Wá jẹun wá ní à oúnjẹ náà ti dùjù, máa jẹ tọ́lá mọ́. Wá dìde ká lọ kírun ní àwúrẹ̀ mi kan sáà mọ́ kírun ọ̀hún ná. Olùgbàgbọ́ òdodo kọ́. Ẹ̀wọ̀n ìyá ẹ̀sìn kó gbàgbọ́ òdodo wá gbádùn láyé. Bí a máa ń ta mọ́tò oní mílíọ̀nù 1, mọ́tò mílíọ̀nù 10 ló wù ú kó rà. Olùgbàgbọ́ òdodo ìwọ kọ́ ni láyé pé kó rà, kó rà, torí yẹn ló tẹ́ lọ́rùn níbẹ̀. Ẹ̀rí kóun wá lo gbogbo ìgbádùn yìí, kó ra mọ́tò tó wù, Kó kọ́lé ilé ńlá, ilé ńlá, ilé tó yáyì, tó wú, tó wú hàn, èèwọ̀ kọ́ ló jẹ́ fún. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, kò yàtọ̀ sí ẹni tó wà nínú ẹ̀wọ̀n, nítorí pé jọ tó bá dálé kìámà, yóò rí ma la aynu ra'at wala uzunu sami'at wala hatara ala qalbi bashar qat. Tó bá dálé kìámà, yóò rí ohun tójú ò rí rí, ohun tétí ò gbọ́ rí, ohun tọ́kàn ẹ̀dá ò tiẹ̀ lọ bẹ̀ rí nínú ìgbádùn. Yóò rí pé àṣé wàhálà láyé tá a kó, àṣé ilé àdánwò ni, ilé àjálù ni, ilé ayé kí bàbíjẹ́ ó dé, kó sì sọ inna lillahi wa inna ilayhi raji'un. Ilé kówó bàjẹ́ mọ́ ọ lọ́wọ́, kó sì gbà ńgbọ́n náà ló ní ó bàjẹ́. Kọ́mọ kú lé ẹ lọ́wọ́, kó o sì gbà pé inna lillahi, àtẹ̀mí àtọmọ ìtọ́lọ́hún lọ́kọ̀ ọ̀dọ́ rẹ̀ náà lápadà sí. Kí wọ́n kúrọ́ mọ́lùgbàgbọ́ òdodo láyé, kó fi lọ ẹ̀wọ̀n, àbí kí wọ́n kàrà bùkù níbi tó yẹ kó gba yìí. Gbogbo yẹn tí ń tọ́ka sí ẹ̀wọ̀n fólùgbàgbọ́ òdodo ní láyé. Wọ́n tó bá dàrí kíámà, kó tó fò hà dáa níyà. Nǹkan èso, ẹnìkan ò fẹ́ gorí igi lọ, ẹnìkan ò fẹ́ jùkọ fún mi. Tó bá ti wà, ó kàn mọ́ rí ká ní rọrùn ni tọmọ jẹ́ pẹ̀lú rọrùn, tó ní bẹ̀rù pé bóyá kòkòrò wà nú ẹ̀, bóyá tá a bá jẹ yìí ẹ̀ fiẹ́fìtìfò yìí di ó de, bóyá ká fọ́ nù ná, kí á ká fi vìnẹ́gì fọ́ ó lè jábẹ́ lẹ́ẹ̀fì ayé ni gbogbo wàhálà yìí. Gbádùn wá wà fún ìgbàgbọ́ òdodo láyé tí ó tó tàlìkí àmọ̀ fún. Ẹ jẹ́ kí kèfèrí ó máa gbádùn tiẹ̀ lọ. Ẹ jẹ́ kí kèfèrí kó máa jẹun tó wù. Ẹ jẹ́ kí kèfèrí kó máa mu tó wù. Ẹ jẹ́ kí kèfèrí ó máa ṣòwò tó wù. Jẹ́ kó máa dára tó wù. Bọ́bá wo lè fẹ́yàwó márùn-ún, kọ́dà bọ́bá wo lè fẹ́ 10. Olùgbàgbọ́ òdodo kò gbọ́dọ̀ fẹ́ ju mẹ́rin lọ papọ̀. Bọ́bá wo wọ́n lè máa ṣe ṣìnà, kọ́kọ́ lè ṣìnà, kèfèrí ni. Bàtí ò ti gbọ́ náà wọn bá gbọ́ láti pìlẹ̀, fábí ayé hadithin ba'dahu yu'minun, kí lẹ́yìn retí lọ́dọ̀ ẹ̀? Ẹ̀yin ọmọ ìyá ẹ̀sìn, bẹ́ẹ̀ bá wà láyé tẹ̀lé olùgbàgbọ́ òdodo sàn ní ojú yóò rí o. Tẹ́ẹ̀dì tẹ́ lè sọ̀rọ̀, tẹ́ ní lè sọ̀rọ̀ o. Ẹrù oúnjẹ tó wù yín tẹ́ ní lè jẹ o. Ẹ máa sọ fúnra yín pé àá ṣẹ́wọ̀n tí inú ẹ̀wọ̀n la wà ní, inú ẹ̀wọ̀n kọ́ lẹ wà. Inú ayé tẹ́ ẹ̀ lè ṣe ohun tó wù yín lẹ wà, tẹ́ ẹ̀ lè ta lọ àyè, ẹ̀ lè ta, ẹ̀ lè taya àlọ́ àlàtọ́ náà wọn bá gbé kalẹ̀ fún yín. Ẹ má bínú, ẹ gbọ́dọ̀ tayọ ẹ̀ aládé látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ rí i pé ìgbésí ayé olùgbàgbọ́ òdodo ní sàbánàbí wa Muhammad ṣe sọ, ànábì òkú ní ṣe sọ, torí ó sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu. Gbogbo fẹ́nu tó bá yọ sí olùgbàgbọ́ kèfèrí ló lè lò láyé, olùgbàgbọ́ òdodo lè fẹ́nu fi ṣayé ẹ̀. Èyí ká ṣe kò ṣe nǹkan kan hàn, tó bá ti ń ṣe nǹkan lẹ́sìn, ó ti ń ṣe nǹkan fún olùgbàgbọ́ òdodo nìyẹn. Lóòótọ́, gbogbo ohun tá a dá sáyé, a dá fún yín ni. Khalaqa lakum ma fil ardi jami'an, gbogbo ohun tó wà láyé, a dá fún olùgbàgbọ́ òdodo ni, a dá fẹ́yìn ọmọ ènìyàn ní láyé. Àmọ́ a dá ẹ̀yin nítorí ayé o. Àyà Kùránì yìí òun lẹ gbọ́dọ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ àdìsí tá a ṣàlàyé rẹ̀ fún yìí pé gbogbo khalaqa lakum ma fil ardi jami'an, gbogbo ohun tá a dá tó wà lórí ilẹ̀, ẹ máa lò ó bó ti wù yín. Ẹ ń gbé ẹ̀yin la dá fún. Ẹ̀rí ń tá a fẹ́ sọ nìyẹn, ẹ̀yin la dá fún. Olùgbàgbọ́ òdodo kò gbọdọ̀ lu ayé báyé ti gbà, yóò gbọdọ̀, ó gbọdọ̀ máa lu ayé bó ṣe tọ́ ni. Tí ọ 419 lẹ́yìn fi ń la ayé nísìnyí, rìbá náà kò sọ́nà òun la fi ń láyé, Irọ́ la fi ń la ayé nísìnyí, bó bá mú irọ́ pa ò lè là. Kèfèrí lè yẹn kó máa fún tó bá wù fi lo ayé ẹ̀, òun kò mọ lo ayé báyìí ti gbà. Amẹ́yìn lẹ́yìn ọmọ ìyá ìsìn, lẹ́yìn tẹ́yìn pẹ́ lólùgbàgbọ́ òdodo, bájọ́ olùgbàgbọ́ òdodo sàn nìyẹn, báyìí ṣe tọ́ bó ṣe tọ́ ní kẹ́yìn lu ayé tiyín, nítorí pé àdúnyà sijnul mu'min wa jannatul káfíìr, torí pé ilé ayé ọgbà ẹ̀wọ̀n ló jẹ́ fún olùgbàgbọ́ òdodo, àlìjánnà ní fún kèfèrí. Kèfèrí bá dárí kìámọ̀ tó bá rí yà ló wà rí pé aṣọ́wọ̀n ò jáyé kan nìyẹn láyé, àṣẹ inú ẹ̀sìn yẹ̀yẹ́ lòun wà láyé. Ọmọ ìyá ẹ̀sìn, ẹ ṣọ́ra, ẹ mọ̀ bẹ́ẹ̀ ti lu ayé yín tẹ́ ẹ̀ ní sílò tí wàá padà bọ́ sí àbámọ̀ fún yín. Kọ́lọ́mọ̀ bá láàánú kí ó fọ̀nà mọ́ wa. Ìyẹn làdísà àkọ́kọ́. Àdísà ẹlẹ́kejì, ẹ gbọ́, ẹ mọ̀ gbọ́ nísìnyí, ẹ sáà mọ̀ tẹ̀lé mi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà ẹ̀yin olùgbọ́ mi tá a ti jọ ń wora wa, àdìsí tí ó jáde sí ẹlẹ́kejì tó já sí tọ́kàn bẹ́ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé ni àbó ṣẹ̀ṣẹ̀ sí tẹlifíṣàn tiẹ̀ ni. Alákọ̀ọ́lé àdìsí méjèèjì tòní, gbogbo ẹ̀ náà inú Sahih Imam Muslim ni. Òun ni oríṣiríṣi tó olùgbàgbọ́ òdodo gbọdọ̀ wà láyé. Àdìsí tá a ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé rẹ̀ délẹ̀ nísìnyí, òun ní tànàbí fi sọ fún àdìsí Abu Hurairah ni. Bẹ́ẹ̀ ni tẹ̀kejì yìí tá a fẹ́ kà yìí náà, lẹ́yìn tànàbí fi sọ fún wa pé ilé ayé tá a wà yìí, ọgbà ẹ̀wọ̀n ló jẹ́ fún olùgbàgbọ́ òdodo, àlùjánnà ló jẹ́ fún kèfèrí. Èyí tá a fẹ́ kà yìí, Abu Hurairah ló gbà yẹn náà wá pé òjíṣẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ àti ọlá rẹ̀ àti kí ìtàn rẹ̀ kó máa jẹ́ tiẹ̀, ó ń sọ báyìí pé yaqulu al-abd, ọmọ ẹni yóò máa sọ láyé pé máàlì máàlì, dúkìá mi o, dúkìá mi, ìyẹn owó, ìyẹn ilé, ìyẹn mọ́tò, ìyẹn ẹṣin, ìyẹn ọmọ, ìyẹn ìyàwó àbí ìyẹn ọkọ, mo ti ń jẹ dúkìá. Ohun tí ọmọ sáré lẹ́yìn ẹ̀ nìyẹn. Ah, mo bá ṣe bẹ́ẹ̀, gbèsè ni o. Ah, mo bá ṣe báyìí, wàhálà ni o. Ah, ọmọ mi kí nǹkan kan máa ṣe o. Ah, ìgbà wo yóò mọ tuntun tuntun sọ́tì. Nítorí kíni? Kó lè ró dúkìá kó jọ. Nítorí kíni? Kí dúkìá tó kó jọ kó má bàjẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n dojú ọ̀rọ̀ kọ ẹ̀yin ọmọ ènìyàn pé innama lahu min malihi thalath. Bóyá kò tí ì mọ̀, ẹ wí fún gbogbo tí ń bẹ nínú owó rẹ̀ náà, owó mi, dúkìá mi, igbá mi, ọmọ mi, ilé mi, ìyàwó mi, ọkọ mi o, mẹ́ta nìkan ní jẹ́ tiẹ̀ o. Mẹ́ta ní jẹ́ tiẹ̀ ní gbogbo ohun tí ń kígbe dúkìá tó kójọ yẹn. Ewo ń ta kọ́kọ́, Ànábì ní ma akala fa afna, ló bá tán. Èyí tó jẹ torí oúnjẹ tó ti jẹ lóòrọ̀ tòní tó ti wàánú rẹ, àti ohun tó ti mú ní nǹkan múmu ní tòní tó ti wàánú rẹ, tó ti jẹ tó ti tán sórí tó kúnú ìjàsùn yẹn yìí ṣe tiẹ̀ o. Bẹ́ẹ̀ ni ètò wà ní fíríjì yẹn yìí ṣe tiẹ̀, àbí ìtẹ́ kó sí màgàzín yín, títí yín kọ́, títí yín kọ́. Àwọn lábìsàfà abìlà. Ẹlẹ́kejì, àbáṣọ Irú èyí tó wà lọ́rùn mi, nígbà tó wà lọ́rùn mi yìí ló jẹ́ tèmi o ná. Tí mo bá wá lò ó títí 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 tí tó bá gbó, nígbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ tèmi pé ta ló láṣọ yìí gbó. Máwùn fáìsù ní Olúwọlé. Nígbà yẹn la ṣẹ̀ṣẹ̀ lè sọ yìí pé aṣọ yẹn ti tèmi ni. Bàtà yẹn kọ́dà bí mo ti wọ̀ sẹ́sẹ̀ yìí, lákòókò àkókò tó wà lẹ́sẹ̀ mi ló ń jẹ́ tèmi ná. Nígbà tí mo bá lò títí lálògbó. Anabi wa Muhammad, kí Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó mọ́ lọ́ba, ó ti sọ gbogbo ọ̀rọ̀ kalẹ̀ kó kàn lóye kó fi mọ́ fòye fi wé ní. Tí mo bá bọ́ bàtà tó wà lẹ́sẹ̀ mi yìí kalẹ̀ nísìnyí, ọba tó lẹ̀mí ó lè gbẹ̀mí ẹ̀ jẹ́ tèmi ni, ẹlòmíì náà ni ó lò. Sọ́njẹ́ tó wà ní fíìjì àbí tó wà ní ìjàsùn, ọba tó lẹ̀mí tó wà lára mi bá dé tó bá gbẹ̀mí, ẹlòmíì ni ó jẹun ọ̀hún. Wọ́n ti àlè máa sunkún títí títí, bàbá bàbá kún sunkún wàá níran bíbí bá dé wọ́n lọ jẹun. Oúnjẹ tèmi sè kalẹ̀ nìyẹn. Kẹ́bí ẹ̀mí tiẹ̀ náà lórí oúnjẹ tó jẹ kó tó jókòó mí, oúnjẹ ló jẹ́ tiẹ̀ ni. Aṣọ tó wọ̀ sọ́rùn lákòókò tó wọ̀ yẹn nìkan ni, bó o bá ti lò lálògbó. Ànábì alásọtán, kí Ọlọ́run àti ìgẹ̀rẹ̀ kó mọ̀ jẹ́ tànábì sẹ́. Bó o bá ti lò aṣọ yẹn lálògbó, kò tí ì jẹ́ tiẹ̀. Gbé tó àánú gọ́bọ̀dù ńlé ìtẹ̀lẹ́mí fi doríjà pẹ̀lú tẹ́lọ̀ pé ó pẹ́ kó tó ráṣọ ẹ̀, bó o bá ti gbà kó wọ́ ò tí ì jẹ́ tiẹ̀. Pé náà aṣọ mi ni, aṣọ tí mo gbé fún ni, tiẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni ìwọ ló lọ fowó ra rẹ̀ rà á, àmọ́ kò wá tí ì jẹ́ tiẹ̀. Ó dìgbà tó o bá lò lálògbó sì ni yóò tó padà jẹ́ tiẹ̀. Ẹlẹ́kẹta nínú tí ń jẹ́ dúkìá ènìyàn, àwọ̀ àtọ̀ fàkọ̀tánà. Ànábì ò ní sọ ọ̀kan kẹ́ni tí rí ẹ pé kan orí kankan sọ sí ohun tánàbí sọ gbogbo ẹ ó dáa kò dáa, kò lè ṣe kó má dáa, nítorí pé kò ní sọ pẹ̀lú fẹ́nu. In huwa illa wahyun yuha, iṣẹ́ tá a rán sí ni. Jàmá, ẹlẹ́kẹta, wà á tọ̀ fàkítánà, àbófi ṣe dáadáa tó fẹ́ nìyàn, òun ló ní bí bàtọ́ ti wà lọ́rùn mi, mo sì wo ṣùṣù, mo sì fẹ́ni tí ò láṣọ kan lára, àbótọ́rọ́ lọ́dọ̀ mi ni mo fún. Nígbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ tèmi. Jẹ́ ẹ̀ ń wòye sí bọ́rọ̀ náà ti ń lọ, ẹ farabalẹ̀. Alẹ́kẹ̀ẹ́ta, alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ akọ̀rọ̀ náà lè yé, èyí tẹ̀dá bá jẹ tó bá mu sínú tọ́tán, òun ló jẹ́ tiẹ̀ nínú dúkìá ẹ̀. Èyí ọbẹ̀ tó kùnú ṣàṣù, búrẹ́dì tó wà nù fù, ìrẹsì náà tí ìjà tó wà ní magazine, títí ẹ̀ kọ́ o. Aṣọ tó wà lọ́rùn rẹ, bàtà tó wà lẹ́sẹ̀ rẹ, jòkòtò tó wà ń di rẹ, kọ́dà sùtí ẹ̀ tó wọ̀ nígbà yẹn ló jẹ́ tiẹ̀. Tó o bá lò bẹ́ẹ̀ títí títí tó lò lálògbó, bó o bá ti lò lálògbó kò tí ì jẹ́ tiẹ̀. Ẹlẹ́kẹta, àbó fi ṣe dáadáa, ó fún ènìyàn fàkítánà tó o sì tọ́jú rẹ̀ sálìkì àmọ̀díjọ́ ẹ̀san tó lọ bá lọ́hùn. Jẹ́mọ́ wá wò, èwo ló pé ọ nínú ẹ̀, èwo ló dáa nínú dúkìá èyí tó fẹ́ fún yàn yín nínú Ìsìlámù? Ọ̀nà mẹ́ta ni nínú tá à ń fúnni nínú dúkìá ẹni. Alákọ̀ọ́kọ́ ní kó yan zàká fáláìní àtàwọn ọ̀ràn tí àwọn ọ̀ràn méje tó kù tí ó fi pé mẹ́jọ tí Kùránì ṣàlàyé rẹ̀. Ọ̀yàn zàká nìyẹn, ìyẹn ọ̀rọ̀ yàn orígun ẹ̀sìn kan nìyẹn. Tó bá ti yàn kó nú owó rẹ̀, òun ní jẹ́ tiẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Torí zàká ní májẹ̀mú tiẹ̀ ọdọọdún kọ̀ọ̀kan ni. Ó ṣe sàrà ìyẹn náà Títí ẹni ó ti kó nínú owó ẹ̀, ó ti ṣe sàrà, torí èèwọ̀ ni fún mùsùlùmí kó ṣe sàrà kó padà sí di sàrà tó ṣe gbé kó tún gbà. Ó dàbí kí ajá pọ̀ ohun tó jẹ ni kó tún kó jẹ, àbí bẹ́ẹ̀ kọ́. Ẹlẹ́kẹta òun lẹ̀bùn tó fúnyàn fi dùnyàn nínú. Ànábì wa Muhammad wá parí ọ̀ àdìsí, ó ní wọ́n mọ̀ sí wa dalik, mo tó bá yàtọ̀ sáwọn ohun mẹ́ta yẹn tá a sọ pé ó jẹ́ tiẹ̀, èyí tó jẹ tó mu, èyí tó wọ̀ tó lò lálògbó, èyí tó fẹ́yàn tó kò ní dúkìá ẹ̀ tó fi ṣe dáadáa, tó tọ́jú kalẹ̀ fúnra rẹ̀ lálìkìámọ̀. Wà wọ́n sí wa dalik, Ànábì ní èyí tó bá ti yàtọ̀ sí yẹn, fahuwa dhahibun wa tarikuhu linnas. Ó ṣàánú fẹ́ni tí ò mérí ọwọ́ tó yẹ kó wà láyé. Ànábì ní dhahib, ó ń lọ lásán ní ń lọ atẹ́gùn ní atẹ́gùn, atẹ́gùn ni ó mọ̀ fẹ́ lọ, kò fẹ́ wúlò fún wọn nìkan. Wa tarikuhu linnas, yóò àfilẹ̀ fáwọn ènìyàn. Àwọn làwọn èèyàn náà, àwọn tí ò gbà ṣiṣẹ́ dípò wọn àkíkú iṣẹ́ tí ọ̀kan wọn kò burú kọjá àwọn tọkàn lọ́mọ, níyàwó, lọ́kọ, lóbìí. Jẹ́mọ́ tí wọ́n bá fi ṣe dáadáa kan fi rántí rẹ, kì í ṣe tiẹ̀, òfin lẹ̀ fún wọn ni àwọn ni wọ́n ní níkẹyìn tí wọ́n ti kú. Bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, jẹ́ ńlá kíyèsí owó mi, owó mi, owó mi tẹ̀ ń kígbe ẹ̀. Jẹ́ ńlá kíyèsí ilé mi, ilé mi, ilé mi. Jẹ́ ńlá kíyèsí ọmọ mi, ọmọ mi, ọmọ mi. Gbogbo dúkìá yìí, ẹ má jẹ́ kó jẹ́ irinṣẹ́ tí ó kọ́ dé yín láti lè lò pín kẹta nínú tó jẹ́ ti yín yìí nínú àdìsí Ìmáàmù Mùsùlùmí yìí tí àbòrò ẹ̀rọ gbà wá. Torí ìtẹ́jì ẹ bá jẹ òun lẹ́yẹ ò gbé fò. Ẹ̀yẹ mẹ́jà sí ni wáyé o, wọ́n dàbí àwọn ẹni tọ̀hún tó já sí ni wáyé ni wọ́n. Àsìníwáyé gbogbo iṣẹ́ tó bá ṣe láyé bí ó ti máa kígbe ní owó mi náà, dúkìá mi, igbá mi, ilé mi, kò á ní ṣe dáadáa kan bẹ́ẹ̀ tí ó wà padà jẹ́ tiẹ̀ náà lọ́la gẹ́gẹ́ bá nàbì ti sọ. Tí àsìníwáyé kọ́ lòun ó ṣiṣẹ́ fẹ́ lòmíì, ẹlòmíì ló fẹ́ jẹun tó ṣe, ẹlòmíì ló fẹ́ jàǹfààní ohun tó ṣe. Kò dáa bẹ́ẹ̀ fólùgbàgbọ́ òdodo. Ẹ lákìyèsí orí ìṣesí ò ló yẹ kẹ́ ẹ wà láyé, kẹ́ ẹ mọ́ dàbí àwọn aráabí. Bí wọ́n bá jẹ́ aṣiniwáyé, yóò sáré sọ́tún, yóò sáré sósì, yóò lo ara, yóò lo àkókò rẹ̀, yóò dàbí pé ó kàn ṣiṣẹ́ ọ̀hún fáwọn ẹnìkan ni. Kò ṣiṣẹ́ yìí fáwọn ènìyàn, kò ṣiṣẹ́ yìí fúnra rẹ̀, lórí kò sẹ́san tí ó padà jẹ́ tiẹ̀. Fahuwa dhahibun wa tarikuhu linnas, òun á padà lọ, yóò fi gbogbo dúkìá yìí yóò filẹ̀ fáwọn ènìyàn. Ẹ̀wọ̀n máa ṣe ní bàtà bàtà kí á lè rí tiẹ̀ náà nínú ẹ̀. Ìdí èyí, ó yẹ kí olùgbàgbọ́ òdodo kó wora rẹ̀ dáadáa láàrin àdísì àkọ́kọ́ àti àdísì ẹ̀kejì yìí tí ń bẹ nínú tírà Imam Muslim. A sì ní padà sẹ́yìn, gbogbo yín ló ti yé yín pé bàbá ń sọ àdísì tírà Imam Bukhari, àdísì tírà Imam Muslim, àwọn àdísì tó dájú tó mọ́ni nínú àsọlẹ̀ Ànábì wa Muhammad. Bó o bá ríra rẹ nínú àwọn àlàyé tá a ṣe yìí, ó yẹ kó o bẹ̀rẹ̀ sí máa ṣe èméjì o kí n jólùgbàgbọ́ òdodo ni ọ́. Yẹ kó máa wọ́ra rẹ tó o bá rí i pé ilé ayé yìí tóun wà yìí òun làlùjánnà tóun, à wàá nù fura, torí o ò ní ríbi fi Àwọn tí ò dọ́gba fún ọ sí lára láyé, tádánwò Ọlọ́run bá bá dé, wàá máa jára dànù ni. Gbogbo ohun tó bá dọ́gba fẹ́mi tiẹ̀ ló máa ṣe. Kò sálà nínú kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, kí ló fẹ́ ná, kí ló fẹ́ lò. Ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ sáà ti lágbára láti gbà, kò sálà. Wúrà rẹ dáadáa, yóò gbàgbọ́ òdodo ni ọ́. Torí yẹn, ìṣesí kèfèrí ni láyé, kì í ṣe rí, kì í ṣe ìṣesí olùgbàgbọ́ òdodo. Wá yẹ kí mi àtẹ̀yìn kí a wà nínú tají, ká máa ṣẹ̀mí láyé bí kèfèrí, ká máa kí la lè jẹ, kí la lè mu, kí la lè ná, kí la lè lò. Nítorí ìgbésí ayé olùgbàgbọ́ òdodo ńláńlá, ó níbi tó lè lọ, ó ní ohun tó lè gbọ́, ó lọ́rọ̀ tó lè sọ, ó níran tó lè wò. Bẹ́ẹ̀ ni, nítorí pé ilé ayé tó wà bí ọgbà ẹ̀wọ̀n ló jẹ́ fún. Nítorí àlọ́gbà ẹ̀wọ̀n, irú bọ́ọ̀lù àgbáyé tí wọ́n ní wọ́n ń gbá nísìnyí, kò lè wò lágogo tó bá wù. Bóyá tí ó bá wò náà Láwí o. Àgùntàn bá yá àwọn ẹnìkan ni wọ́n á jẹ́ kó wò báyìí ti ní àwọn báyìí ti lò, wọ́n á ti máa lójú tí ò lè dára kan. Bẹ́ẹ̀ ló yẹ kí wọn náà wà tó wájú olùgbàgbọ́ òdodo sàn ni ọ. Mo fi ní owó yìí nígbà tó gbọ́ àdìsàbọ̀ àti kejì yẹ ìmánì rẹ wò. Tẹ́ gbogbo ohun tó o bá fẹ́ ṣe láyé ló kàn ń ṣe, nǹkan kò dí ọ lọ́wọ́. O ò sáájú, ah, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí èyí o. Nígbàgbọ́ òdodo rẹ sì kù díẹ̀ nìyẹn. Náà lẹ́yìn náà, nígbà tí Kùránì ti sọ fẹ́mi àtẹ̀rẹ́ pé wala tansa nasibaka mina dunya, èyí tó bá jẹ́ ẹ̀tọ́ tiẹ̀ náà tó fi ṣayé rọrùn, mọ́ gbàgbé ẹ̀. La fi ṣàlàyé fúnra pé Ìsìlámù ò kọ́ pé kó lówó láyé, kó kọ́lé tó wù ọ́ nílé ọlá, ilé ìgbádùn. Ìsìlámù ò kọ́ pé kó rówó, kó ra mọ́tò olówó ńlá. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, o gbọ́dọ̀ máa rántí pé èyí tóun bá jẹ yẹn ní àdìsẹ́lẹ̀ kejì, òun ni ń jẹ́ tòun tó yìí tẹ́ bàjẹ́ yóò gbé fò nínú mẹ́ta tó jẹ́ ti ọmọ ènìyàn láyé. Èyí tóun bá wọ̀ ní bàtà, láṣọ, láwọ̀ gbó yẹn tóun lò títí títí tó gbó ní títòun, àtèyí tí òun bá fi ṣe dáadáa tọkàn tòun sì kó nídìí ẹ̀, tóun kì í ṣe pé dáadáa tóun ṣe tóun fẹ́ mẹ́ padà lọ díẹ̀ kọ́ o. Òun ti kọ́lé yìí pé àwọn aláìní mo yọ̀ǹda ẹ̀ fún, mo ní fẹ́lẹ́ yìí ní mọ́tò yìí kó máa lò ó, kó fi máa ṣe dáadáa. Mo ní fẹ́lẹ́ yìí lówó tòótọ́ ní zaka, ní sàrà tí ìfẹ́ béèrè nípa rẹ̀ mọ́. Mo ti yọ̀ǹda alẹ̀ yìí pé mọ́sálásí ni kí wọ́n fi kọ́. Ẹ̀yin ọmọ ilẹ̀ yìí ṣe ti yín mọ́. O sì mọ́kàn kúrò lára ẹ̀, ohun tí ń jẹ́ tiẹ̀ nìyẹn. Àbí bẹ́ẹ̀ kọ́, oníjà méjì yìí, mo gbìyànjú, mo ṣe wàhálà, mo jẹgbín, mo ṣàtúnṣe láàrin wọn. Yẹn pé gbogbo dáadáa téèyàn bá ṣe nítorí tàlìkìámà, ìyẹn náà wà nínú ohun tá à ń sọ yìí. Lóòótọ́ lára dúkìá ni, dúkìá mi ò, dúkìá mi ò, tí ìyá àtọmọ ènìyàn ń kígbe, tó jẹ́ pé òun torí ẹ̀ ni òfin kan ohun tí ó ṣẹ̀. Àmì ọmọ ènìyàn lè gbọ́ nítorí ká kó dúkìá yìí jọ ní ohun tá à ń lò lọ láyé òní. Àmọ́ tó bá ní ẹ̀ náà pé èwo ni tiẹ̀ níbẹ̀? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ń ṣàlàyé fún wa yìí pé gbogbo èyí tó jẹ́ dúkìá ọmọ ènìyàn kò ju mẹ́ta lọ. Èyí tó jẹ lájẹ tán nínú àwo, mo gbọ́dọ̀ náà dáadáa, mo ti jẹ yìí, ń fẹ́ yìí, tó bá ti dàsúbà, màá jẹ èyí tó kù, màá fi gbàwẹ̀.
Ẹ̀mí tó lò lára rẹ bọ́ bẹ́ẹ̀ tó kì í ṣe tiẹ̀, bí ọba tó lè mí bá gbẹ̀mí kásùbà òtó tó ń gọ, ó dà níyẹn dáadáa nìyẹn o. Ẹ̀rí aṣọ ó ti ran, wọn ti kó wálé fún télọ̀, ti kó wálé ìníwọ̀ yẹn lọ́jọ́ Jímọ̀, wá di Sátidé màá wọ̀ yẹn lọ. Tó o bá ti wọ̀ lákòókò tó wọ̀ yẹn, kò tí ì jẹ́ tiẹ̀. O ti wá wọ̀ sọ́run, o wá ti wọ̀ títí kó o lò lálògbó, kò tí ì jẹ́ tiẹ̀. Ẹ̀rí àbí bẹ́ẹ̀ kọ́, o fi ṣe dáadáa tó mọ́kàn kó lára dáadáa náà, tó fi tọ́jú ẹ̀ ń gbé dáadáa tí mo fẹ́ lọ bá lálẹ́ kìámọ̀ ni, kò tí ì padà jẹ́ tiẹ̀ o. Gbogbo yẹn ó yẹ kó jẹ́ tají fún ìgbàgbọ́ òdodo, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti jẹ́ kó yé àwọn àlìhùmọ̀ ẹ̀ tá a fi yàtọ̀ sáwọn atọ̀mọ́ta ń bà pé téèyàn bá kú, nítorí kúrò lópin ẹ̀, ohun mẹ́ta ni ó tẹ̀lé rẹ lọ tẹ́. Kí ni mo wí? Ohun mẹ́ta ni ó tẹ̀lé. Wọ́n máa wò wípé ohun mẹ́ta ọ̀hún, sẹ́yìn mẹ́ta ni ó tẹ̀lé mi ni, ṣé mọ́tò mẹ́ta ni àbí mọ́tò kan kẹ̀kẹ́ méjì? Àló ohun mẹ́ta ni ó tẹ̀lé rẹ lọ tẹ́. Méjì ó padà sẹ́yìn nígbà tí wọ́n bá sì kú rẹ, ọ̀kan ó dúró. Láfi ní ẹ̀dá ẹja ṣe rere nítorí ọ̀la. Ẹ má jà ṣìkà, ẹ má jà ṣaburú. Èyí tẹ́ ẹ bá jẹ lẹ yóò gbé fò. Tọ́lọ́ wọn àkọ́kọ́ tí ó tẹ̀lé rẹ òun làwọn aráalé rẹ, ọmọ, bàbá àbíyá, àbẹ́gbọ́n, àbábúrò. Ohun ẹlẹ́kejì, onídùkìá rẹ, wọ́n lè gbé mọ́tò rẹ, àwọn òṣìṣẹ́ rẹ, inú dúkìá làwọn wà, àti iṣẹ́ tó wọ̀ náà ṣe tó fúnra rẹ ṣe láyé. Ohun tí ó padà sẹ́yìn ta ní ohun méjì ni, àwọn aráalé rẹ ò ní bá ọwọ́ sàárè, wọ́n padà. Dúkìá rẹ wọ́n ní sí ọ pẹ̀lú ẹ̀, wọ́n padà. Àti ìrí pé àsìkò àti gbogbo góòlù tó ní la kó sínú sàárè pẹ̀lú ẹ̀, ó lè wúlò fún lálẹ́ kìámà. Èwo ló jẹ́ kù? Òun ni iṣẹ́ tó ṣe, gbogbo dáadáa tó o bá ṣe, ó sì mọ gbádùn ẹ̀ nínú sàárè nígbà tó bá ṣiṣẹ́ rere. Tó bá jẹ́ kejì náà ni ẹ fẹ́ jọ gbé bẹ̀ ni, tí wọ́n ló ṣe kò ní fi hàn lẹ̀, kò sọ́nà. Ìdí èyí ó dọwọ́ mi jẹ́wọ́n, ó dọwọ́ tí yín náà o, kẹ́ ẹ mọ orí ọwọ́ ò lẹ́fẹ́ gbé láyé. Tí ohun tí ò bá dọ́gba fún yín bá dé láyé, kẹ́ ẹ mọ̀ pé ilé ayé náà tẹ́lẹ̀ kì í ṣe ayé ìgbádùn fún yín. Ọgbà ẹ̀wọ̀n ló jẹ́. Kèfèrí nílé ayé jálìjánà fún. Ọ̀rọ̀ wa tòní òní jù báyìí lọ nínú àdìsí Imam Muslim tí ó kójọ nínú àsọlẹ̀ Ànábì wa Muhammad. Ọlọ́run kó kẹ́ Imam Muslim àti gbogbo àwọn àyímà náà, kó sì kẹ́ kó yọ́nú sáwọn sàábé láwọn tí wọ́n gba àdìsí wa lẹ́tẹ̀dọ̀ Ànábì wa Muhammad, kó sì ṣèkẹ́ rẹ̀ ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad àti àwa náà. Ẹ̀yin ọmọ ìyá ẹ̀sìn, ọ̀rọ̀ tòní òní jù báyìí lọ. Afàyí kò fi tọrọ fún gbogbo àwọn ìmáàmù, àwọn àfáà tí wọ́n ń ṣe wáàsí ń bí. Ọlọ́run já mọ́ rí wí nírọ̀rùn. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà mọ gbọ́ bó ṣe tọ́ àti bó ti yẹ. Ká má sì wí kẹ́yìn náà má ṣe wá gbọ́, torí kò rọrùn. Àtọrọ fáwọn tí mójú tẹ́sìn lọ́dọ̀ wa, ìyẹn àwọn ibè ni mo fẹ́ wí. Ọlọ́run kó tì wọ́n lẹ́yìn kí wọ́n lè ní sọ lọ síwájú níbi àmójútó ẹ̀sìn báyìí jù báyìí lọ nínú ìlú wa. Àtọrọ fáwọn ìmáàmù wa àgbà, bàbá wa Sheikh Huzaifa, kọ́lọ́n kó jẹ́ kí bàbá ó pẹ́ fún wa. Àtọrọ fún ìmáàmù wa Lẹ́mọ́nú, kọ́lọ́n kó fún bàbá ní àlàáfíà. Àtọrọ fún alákòóso ètò yìí, alábòjútó ètò yìí, Dr. wa Abdulrahim, bàbá ẹ̀mí ọlọ́gùn, àlàáfíà, ìfẹ́ abalẹ̀, ọgbọ́n òye tẹ́ ẹ fi ń gbé kò ní dàrú.
Wọn máa bá dáàbò bò yín, yóò tí ń ṣalátìlẹ́yìn yín, kò ní dá yín dọ́rọ̀ yín. Atọrọ fún gbogbo àwọn ààyè ìmọ̀ nínú ìlú yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Gbogbo àtà ńlá mójútó bẹ̀, Ọlọ́run má jẹ́ kí tiwa náà ó dàrú. Atọrọ fáwọn tí wọ́n ń ná owó ribiribi tẹ́ fi ń wò mí, iṣẹ́ ń jì kọ́, owó tòótọ́ ni. Àwọn ọmọ bàbá wa Sefudin Àríkọ́ṣe, látòrí Haji Abdulrazak, mo kọ́kùnrin yín, mo kóbìnrin yín, Haji Yakub, gbogbo yín lákì, Haji Musa, àfẹnìkanlẹ̀. Ọlọ́run tó lóku tó pé lọ́dọ̀ kó bá wa kí yín. Àṣírí yín ò ní tú o, ara yín ò ní rídìí yín, ewé ńlá yín ò ní padà rú wẹ́wẹ́. Ogún dáadáa lẹ́jẹ́, Ọlọ́run jẹ́ káwọn ọmọ ojogún èyí náà lọ́dọ̀ yín. Ẹ lákèésí yẹn dáadáa. Wájọ́ làjú ìgbàlódé yìí nìkan la fi ń káwọn ọmọ ẹ wọn ní rógùn yìí kí wọ́n jẹ lọ́dọ̀ wa o. Bẹ́ẹ̀ yìí ti jogún dáadáa yìí lọ́dọ̀ bàbá yín, àwọn ọmọ ò jẹ lọ́dọ̀ tìyín náà. Irú èyí yìí tẹ̀ ń ṣe yìí, àwọn náà fi tọrọ kọ́lọ́hún kí ó ṣerú ẹ̀ fáwa náà. Á tọrọ gbogbo àwọn tí ń gbìyànjú bẹ́ẹ̀ kẹ́sì ó fi yé nínú ìlú yìí ní kọ̀kọ̀ àti ní gbangba, Ọlọ́run kó dúró tẹ̀, Ọlọ́run kó dúró ti ẹ̀yin náà. Á tọrọ fáwọn tí ń ṣiṣẹ́ bí láwọn tẹkinísíyẹn wa, Ọlọ́run kó dúró tì wọ́n, kó ṣe dáadáa pẹ̀lú wọn, kó kọ́ wọn mọ̀ ọ́ ṣe. Ọlọ́run mọ́kọ̀dé àyè má ṣe sí wọn o, Ọlọ́run kó bá a dáàbò bò wọn. Iléeṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, jẹ́ ó máa gbòòrò síwájú jù báyìí lọ. Àwọn tó ti ń náwó iṣẹ́ yìí, wọ́n fẹ́ kó lọ wájú jù báyìí lọ, wọ́n fẹ́ kó gbòòrò jù báyìí lọ. Ọlọ́run a bẹ̀ ọ́, tì wọ́n lẹ́yìn kí wọ́n fi rí ṣe jù báyìí lọ. Àtọ̀rọ̀ fáwọn ìjọba wa, Ọlọ́run kó kọ́ wọn máa ṣe, àánú aráàlú Ọlọ́run kó fi sí wọn lọ́kàn. Bàbá wa Patrice Talon, Ọlọ́run kó bá a dáàbò bò òun náà. Àánú aráàlú Ọlọ́run kó fi sí wọn lọ́kàn. Ohun tó tọ́ka náà ṣe gẹ́gẹ́ bí ọmọ ìlú gidi, Ọlọ́run mọ́ṣẹ́ ìfáwà náà ṣe. Ọlọ́run a bẹ̀ ọ́ o. أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداءك أعداء الدين من الكافرين والملحدين. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.